Padà yẹn ara lé láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá, òun ni ẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín kẹ́ mọ́ bá fi jẹun. Èmi mọ̀ ń sọ ní gbogbo ìgbà, nǹkan tí wọ́n bá ń bá wa sọ, ẹ mọ̀ fi sọ́kàn. Bẹ́ẹ̀ bá pè mí pé tọ̀ Olúwaṣeyìí fún mi, kí ni wọ́n sọ ń bíbí, èmi ò kọ́kọ́ gbowó lọ́wọ́ yín kí n tó dá yín lóhùn o. Ẹ̀hẹ́, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yìí, ọ̀fẹ́ lẹ́ ń gbọ́. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ ṣàbólógùn ṣe sọ wípé kẹ́ ẹ sá, torí ìlera wa báyìí òun gangan ni ọrọ̀, àlàáfíà wa sì ni ó ṣe kókó. Àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò lónìí, iyún abala bó ṣe nà. Àlejò wa ti wà ní ìkàlẹ̀ tí wọ́n mọ̀ bá wa yànnàná ọ̀rọ̀ táwa ní àlejò wa. Ojú ni wọ́n ń sàmọ̀fó lóko ẹni tẹ́ mọ̀ bí amowó ni. Kódà èyí tí ẹ fẹ́ pé wọ́n gan lálejò mọ́, torí wọ́n ti kí ni wọ́n ti dára lé, wọ́n ti dára lé dáadáa. Ẹ̀ táwa ní ẹni yìí, àwọn náà ní Sam Ọlọ́runfẹ́mi. Kí wàá lámọ̀ pẹ̀kẹ́lù, kí ni wọ́n mọ̀ bá wa sọ látàrí nǹkan tá à ń jẹ lẹ́nu tí ò ti kùnà yìí náà ni ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, bí a ṣe ti pé ẹni ọdún 62 yìí, ibi tá a ti bẹ̀rẹ̀, ibi tá a dé àti ibi tá a lọ, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n bá wa yànnàná. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo lérò pé ẹ ti fìdílé nǹkan àbẹ ti fi nǹkan léèdì kájọ máa jẹ̀gbádùn ètò lọ. Ẹ káàbọ̀ sílé agbára àlejò wa.
Atọ́kùn, ẹ ṣé.
Ibi tí Olúwa sì iṣẹ́ ti gbé ni màá ti bẹ̀rẹ̀ pé tí obìnrin bá ti pẹ́ ńlé, wọ́n máa dìyà lé. Ẹ ti fẹ́ kú lálejò, ẹ ti dùn nílé. Kí Ọlọ́run jẹ́ kí a bára wa pẹ́.
Àmín.
Ojú tó ń wò yìí, wọ́n máa rí yín pẹ́.
Àmín.
Ẹnu tẹ́yìn náà fi ń sọ kò ní ṣàìsàn.
Àmín. A sì ní tẹ́ lọ́wọ́ ara wa, a ní súra wa, torí kó mọ̀ lọ di wípé ah, Olúwaṣeyìí tún ti pè mí wọ́n ìwà jáde ìwà.
Mo bí sí láti olóyè.
Kò tẹ̀ ní síbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Ikú náà sì ní já ara wa gbà láṣẹ Èdùmàrè, torí nǹkan tí àtúnílé bá dẹ́jọ́ nù pé a wá ṣe mú ẹni yìí lọ. Ẹ gẹ́gẹ́ bí àtàrí nǹkan tí a fẹ́ mọ̀ pẹ̀kẹ́ lù látàrí pé à ń ṣe àyájọ́ òmìnira tí a gbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀mí wá tiẹ̀ fẹ́ béèrè wípé bó gan tiẹ̀ ni a ṣe bẹ̀rẹ̀ ná, níbo la dé àti pé níbo là ń lọ?
Kẹ́jẹ́ tó bá wa sọ̀rọ̀ níbi tá a dé, ibi tá a lọ, òmìnira ṣáà lè sọ̀rọ̀ yàtọ̀ nù òmìnira àtòmìnira.
Ìpè lómìnira.
Káàsì ẹ̀gbọ́n torí orílẹ̀-èdè òye wa.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe àtọkùn. Ṣe rí bí ẹ ṣe sọ yẹn, òmìnira àti òmìnira, wọ́n ní wọ́n máa ń sọ̀rọ̀ pé bí ìlú gángan ni o.
Bẹ́ẹ̀ ni, ibi tó kọjú sí ẹ̀yìn ló kọ síbòmíì.
tó kọjú sí Ẹ mọ̀ pé bí a ṣe ń sọ̀rọ̀ pé ìlú le, kò sówó, kò síṣẹ́, àwọn ẹlòmíì báyìí wọn ò mọ nǹkan tá à ń pè lóṣì o, wọn ò mọ nǹkan tí à ń pè pé kò sí náà, wọn ò mọ tí à ń pè pé ọ̀nà ò dá o, wọn ò mọ tí à ń pè pé ah, ó yá, orú tiẹ̀ mú mi ní ìṣẹ́jú kan o. Bẹ́ẹ̀ làwọn kan tá a bá sọ, àwọn kan ò tẹ́ tí ì rí pé iná, pé wọ́n lo iná fún wákàtí 9 rí, wákàtí 10 rí. So ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ìlú gángan ni, tó bá ṣe kọjú sí àwọn kan ni ó ṣe kọ ẹ̀yìn sí àwọn mìíràn. Ṣùgbọ́n kò sí bí a ṣe máa sọ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere, ṣe ló yẹ kí a máa sọ, ká máa fi sọ pé ọjọ́ ọ̀la rere sì wà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n a ò ní wá torí pé kí tó tán lẹ́nu àbí ká Kí tó tán lẹ́nu.
torí pé a fẹ́ sọ àwíjàre.
Lóòótọ́, orílẹ̀-èdè Nàìjíríà ó ń dojú kọ àwọn kùdìẹ̀kudiẹ kan. Tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ ààrẹ ní ọjọ́ Sátidé, àjọ wà lórí ètò ni pé ààrẹ sọ̀rọ̀. Nígbà tí ó sọ̀rọ̀ lọ, àwọn náà jẹ́ kó mọ̀ pé kì í ṣe pé àti débi tó yẹ pé kò sí làásìgbò mọ́.
Tá a ti lè sinmi.
Ẹ ká sì lè sinmi. Ẹ mọ̀ pé ẹ bó ní kò yóò tí sinmi ni.
Bẹ́ẹ̀ ni.
So a sì ń àwọn kan wá sọ pé a sì ń fà lọ́tún lọ́sì tó sì ń mi orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò. So mo fi yẹn sọ bí ẹ ti sọ bí a ṣe òmìnira ní àbí omi ìnira. Ẹ rí i pé wọ́n á sọ pé kò sí béèyàn ṣe rìnrìn kí orí kó má jì. Wọ́n ní kò sí bí sọ́mọ̀ bí ó ṣe lè funfun tó kí dúdú díẹ̀ kó má wà, ṣùgbọ́n dúdú yẹn kó má pọ̀ ju funfun. Ṣùgbọ́n tẹ bá bèrè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó dàbẹ̀ ni pé dúdú ti wá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
pọ̀ ju funfun lọ
Ṣùgbọ́n ká sì ní ìrètí pé ọjọ́ ọ̀la ṣì ń bọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Padà sí ìbéèrè àtọ́kùn pé ibo la ti ń bọ̀. Ṣé pé mo sọ lọ́jọ́ Ajé pé a ò lè máa sọ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ká má sọ ọmọbabìnrin o tí ó fún wa ní òmìnira. Ṣùgbọ́n ó ṣeé ṣe pé ní ìwòye ọdún tó kọjá náà wọ́n sì wà láyé tí wọ́n sì kí orílẹ̀-èdè Nàìjíríà kú oríire, pé kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan náà fún ní òmìnira, àwọn orílẹ̀-èdè pọ̀ tó fún ní òmìnira. So ṣùgbọ́n ní ọdún tí a wà yìí, bó ṣe wu Ọlọ́run ló ṣe ń ṣe nǹkan, wọn ò sí ní ayé mọ́ láti sọ pé ah, Orílẹ̀-èdè tí mo fún ní òmìnira, àwọn náà ti pé ọmọ 62 years of age. Ṣùgbọ́n táwa ní ká wò ó, ẹ mọ̀ pé Nàìjíríà ti mọ́ láti ọdún 1914, nígbà tí Lord Lugard ńgbà yẹn, nígbà tí ó so ẹkùn North àti ẹkùn South. Tá bá wọlé Nàìjíríà báyìí, ṣe mọ̀ pé tá bá ní ká wò nípa ti òṣèlú, àpẹ́sọ̀nà méjì, northern part and the southern part. Northern part yẹn, a rí ẹkùn mẹ́ta ń bẹ: North East ni o, North West ni o, àti North Central ni o. Tá bá wá tí southern níbí báyìí, ó pín náà sẹ́kùn mẹ́ta. A rí South West níbi tá a wà níbí, Káàárọ̀ Òjíire, a ní ti àwọn ẹ̀yà Ìgbò, a ní ti àwọn bíi Ìjọ àti àwọn Ìṣẹ̀kírì lọ́hùn. So nígbà tó wá dùn àpapọ̀ ní 1914, ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí í di orílẹ̀-èdè. Ẹ mọ̀ pé Niger náà ni Niger. Ṣe mọ̀ pé bí àgbà téèyàn bá ń travel, a máa ń gba omi Niger, River Niger, River Benue kọjá. So nígbà tí wọ́n kó wọn papọ̀, ìyẹn ló wá fi di Nàìjíríà láti ọdún 1914. Ṣùgbọ́n nígbà tó wá di ọdún 1960 náà ní àwọn adarí wa nígbà yẹn, bàbá wa, ṣe mọ̀ pé ó wà nínú orin orílẹ̀-èdè wa pé ipa àwọn our the labour of our hero past.
Iṣẹ́ tí wọ́n ti ṣe.
Iṣẹ́ tí àwọn akọ bàbá wa ti ṣe, akọni wa ti ṣe, pé ká rí wípé kò já sí asán. Ṣe ló dàbí nígbà tí èèyàn bá bímọ, atọ́kùn, pé tí èèyàn bá bímọ, ẹ máa tọ́ ọmọ yẹn pé ìlànà tá a ti fi ẹsẹ̀ rẹ̀ lé jọ, má jẹ́ kí ìlànà yìí má yẹ̀ kúrò, má bà orúkọ ẹbí jẹ́ o. Mọ̀ pé ìgbà míì tọ́mọ bá ń lọ ilé ẹ̀kọ́, wa máa sọ pé jọ̀ọ́, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Gbogbo làálàá, owó aláta, owó onírú, owó oníyọ̀ Tá à ń kó fún ẹ lọ sí ilé ìwé, jọ̀ọ́ má wàá jẹ́ kó di pé à ń mú ẹ pẹ̀lú ọmọ tó ń da ilé ẹ̀kọ́ rú o, àbí ọmọ tá a lé kúrò nínú ẹ̀kọ́ pé torí pé pẹ̀lú àwọn ẹgbẹ́ olókùn.
Gbogbo ẹ̀ la kó pọ̀.
So ohun tí ọ̀rọ̀ yẹn tó fi wọ inú ìwé national anthem wa ni pé tá a bá ti ń kọ́ pé iṣẹ́ àwọn akọni wa, ká má gbàgbé o, iṣẹ́ wọn náà dẹ̀ ṣe ń gbà yẹn. Mọ̀ pé ńgbà yẹn wọ́n wò pé ó ti àwọn tí a ti wà lé abẹ́ àwọn ìṣèjọba Bìrìtìkó yìí, àwa náà àti àwọn tó kàwé láàárín wa, tí wọ́n bàbá Awólọ́wọ̀, lọ́ọ̀yà ni wọ́n o, agbẹjọ́rò ni wọ́n o, tí wọ́n tẹ̀ di senior advocate of Nigeria. Àwọn Nnamdi Azikiwe yẹn, they are PhD o, dà wọ́n kàwé àtàpọ̀ àbálẹ́wà. In fact, téèyàn bá tiẹ̀ kàwé gan, ṣẹ́yìn ṣéèyàn lè bóyìnbó sọ̀rọ̀ ni? Báwo ni yẹn ṣe lè jòkó sí òyìnbó pé àwọn náà fẹ́ gba òmìnira, mọ̀ pé wọ́n lè fi Yorùbá sọ̀rọ̀, wọ́n lè fi Ìgbò sọ̀rọ̀, wọ́n lè fi Hausa sọ̀rọ̀, òyìnbó náà làwọn máa sọ. So ó túmọ̀ sí pé nígbà táwọn wò wọ́n yẹn, wọ́n ti pé àwọn náà ti kàwé, a ní àwọn tó kàwé láàárín wa tó ti tójú bọ́, tó ti so àwa náà ti tó lọ́kọ́. Ìgbà yẹn ló wá gbé wọn lọ òkè òkun, tá lọ fún conference ẹ̀gbọ́n yẹn pé àwa náà ti tó. Jẹ́ dàbí ọmọ tí ó bá ti dàgbà pé tó mọ̀ pé á dé stage kan, àwọn òbí ò ní fẹ́ béèrè pé ṣé ò tí mọ́kọ ayé, kó má dàbí embarrassment, kó má dàbí ẹni pé à ń fokùn mọ́mọ́ lọ́rùn pé mọ̀ wọ́n á mọ retí pé ó ti yẹ kó náà mú ọkọ àtìyàwó tó. Ńgbà tí ẹ̀yin náà bá wò pé èmi náà ti tó lọ́kọ mi tó ládàá ẹ̀mẹ́nìkan wálé. So bí ó ṣe fa independence 1960 yẹn pé àwa náà ti tó lọ́kọ, àwa náà ti tó dúró ní o, àwa náà ti tó darí ara wa.
àyè ara wa
So gbogbo struggle yẹn náà ṣe ń gbà yẹn. So nígbà tí queen gbà yẹn tó dolóògbé, nígbà tó lè di pé lóòótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ ọlọ́gbọ́n dẹ̀ ni, sọ pé ọ̀tọ̀ ni kéèyàn sọ̀rọ̀, ọ̀tọ̀ ni ká rí ọ̀rọ̀ ọlọ́gbọ́n.
Àwọn ọ̀jọ̀gbọ́n gan.
Àwọn ọ̀jọ̀gbọ́n gan ló tiẹ̀ sọ. Lára bàbá Awólọ́wọ̀ náà, òkè lọ́run ló ti kàwé. So wọ́n rí i pé ọ̀rọ̀ táwọn eléyìí sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni o, kò ń ṣe pé ọmọ primary 5 tó lóun fẹ́ lọ bá àbí ẹ̀ pé ó fẹ́ níyàwó, àbí ọmọ secondary school bí a ṣe wọ JSS 1 lórí tá a sì lọ́kọ, sọ pé òbí á máa wò pé àbí ó yẹ ká mú lọ sí ilé ìwòsàn. So ńgbà tán rí wọ́n tẹ̀lé pé lóòótọ́ pé ẹ jẹ́ ká fún wọn ní òmìnira. Wọ́n dẹ̀ fún wọn ní, wọ́n fún wa ní òmìnira ní ọdún 1960. So ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí abẹ̀ láti mọ̀ tẹ́ bá wọ láti ọdún 1960 yẹn dé ibì kan, ẹ̀rí Tafawa Balewa dé ọdún 1960 kọ́ bẹ́ẹ̀, ẹ̀rí Tafawa Balewa òun ni prime minister. Nígbà tó di ọdún 1963, ẹ̀rí láti ọdún 1960 to 1963 àti di republic, aṣọ alábẹ́ prime minister àgbẹ̀ yẹn, bàbá Tafawa Balewa. Ṣùgbọ́n nígbà tí olóògbé Nnamdi Azikiwe, nígbà tó débẹ̀ ní ọdún 1963, that's the first president general of Federal Republic of Nigeria. Ìgbà yẹn 1963 nìyẹn, ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí ń jẹ́ republic. Ní 1960 to 1963 àti di republic ńgbà yẹn, a sì jẹ́ Nàìjíríà, a sì ń lo prime minister ńgbà yẹn. Ṣe mọ̀ pé tá bá dé UK báyìí, mọ̀ pé UK, mọ̀ pé wọ́n ní president. Ìṣèjọba bíi monarchy system náà ń lò, ìjọba queen àti àwọn prime minister. So ìgbà yẹn, gbà tó wá di 1963, ìgbà yẹn wá ní bàbá wa Nnamdi Azikiwe tó di first president general of the federation. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀yìn? Military coup wáyé yẹn, Aguiyi Ironsi Àtàwọn kù wọ́n gbàjọba. Ńgbà tá a kúrò ńbẹ̀, Ṣàgárí padà wọlé. Ńgbà Ṣàgárí fẹ́ kúrò ńbẹ̀ náà, bàbá Buhari ńgbà yẹn, nígbà yẹn òun ló bà Second Republic jẹ́. A kúrò níbẹ̀, a fẹ́ dìbò ní ọdún 1993 tí Babangida sọ pé òkè o, 1993 o, òun máa gbé ìṣèjọba ológun lẹ̀ o, òun máa gbé fún alágbádá o. Ìgbà yẹn Abíọ́lá jáde àti Tofa tán ṣe election, tá a rí pé Abíọ́lá win, ọdún wọn ò sọ a rí pé a gbọ́ pé ó wọlé ni o, wọn ò tí ì declare even up till now.
Wọn ò fòǹtẹ̀lú.
Wọn ò tí ì fòǹtẹ̀lú pé òun ló wọlé, pé ó jáwé olúborí, but tó yẹ pé wọ́n ti fòǹtẹ̀lú ni, tí a bá ń sọ our past leaders, A máa dárúkọ.
A máa dárúkọ.
Ẹ rí i pé tá a bá ti dé our past leaders yẹn, tá a bá ti dé Ibrahim Babangida, ẹ rí i pé àáfò lọ Ernest Shonekan. Abiola ló yẹ kó wà ní àárín méjì ibẹ̀.
Àárín wọn.
So ó túmọ̀ sí pé Abiola ò kì í ṣe former president of Nigeria. So
Olórin kan ṣe ẹ̀kan, ó ní a rò pé Abíọ́lá lọ́kàn, wọ́n gbé fún Ṣónẹ́kàn.
So nígbà tí wọ́n àná election Abiola gba ìgbà yẹn kó jẹ́ Third Republic, nígbà tí wọ́n àná election yẹn, Babangida sọ pé ókè o, òun fẹ́ kúrò mbẹ́ o. Òun gbà ló wá ní kí bàbá Ṣónẹ́kàn kó sáré ṣe ìtẹ́rìn, àmọ́ pé ní ìtẹ́rìn gbà yẹn, ìyẹn ni ó ṣe ìfìdíyẹ. Ṣùgbọ́n kò pẹ́ ń bẹ̀ nígbà tí bàbá wa, bàbá ńlá Abacha, jẹ́ pé orúkọ wọn ò lè pa ká lè dárúkọ wọn, ká má fi dẹ̀ lálẹ́ gàrà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò lè parun.
Ìyẹn ló gba ìṣèjọba ní ọwọ́ Ernest Shonekan. Ó ṣe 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 tí ọlọ́jọ́ fẹ́. Tẹ́ bá wo àbá, tẹ́ bá wo, because mo ní àǹfààní láti ka ìtàn Abacha gbà tí Abacha débẹ̀ máa bẹ́ẹ̀, mo ṣe wà ní primary school báyìí gan, mo ní àǹfààní láti ka ìtàn Abacha. Abacha ń gbà yẹn, òun náà fẹ́ ṣe ohun tí Babangida fẹ́ ṣe ń gbà yẹn, pé òun fẹ́ gbé ìjọba fún alágbádá, ṣùgbọ́n òun fẹ́ gbé lẹ̀, ó fẹ́ bọ́ kàkí lẹ̀ kó
tó gbé
Kó wọ agbádá.
wọ àgbádá ni.
Agbára.
In fact, nígbà yẹn, nígbà tí a bá ka ìtàn Abacha ńgbà yẹn, Abacha tiẹ̀ project wípé òun tiẹ̀ fẹ́ ní six vice president.
Six.
Yes.
Mẹ́fà.
Òun á ní five president from the south west, five president from the south south, five president from the south east, five president from the north west.
Ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà.
Five Ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà yẹn.
Ìyẹn ó fẹ́ pín kárí.
Pín kárí.
Wọ́n á wá ní vice president, so that nígbà tó wá ní vice president yẹn, interpretation ni pé ó ṣeé ṣe kó má sí governor mọ́ ní àwọn ẹkùn yẹn, so that àwọn vice president yẹn, àwọn alámọ̀ ṣojú ẹkùn látúmọ̀ ṣojú wa ní Àbújá.
Ní ó máa lò, Àbújá.
So gbogbo plan yẹn ni Abacha ní nígbà yẹn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwa máa rò pé èèyàn lè tọ́la ni tọ́lọ́run bá ní èèyàn ní tó bẹ́ẹ̀, èèyàn ní tó bẹ́ẹ̀. Àmọ̀ṣẹlẹ̀ ní ọdún 1998 nígbà tí Abacha, nígbà tí ó di olóògbé.
Olóògbé.
Nígbà tó kú tán, Abdulsalam Abubakar sẹ́ni pé tá a bá ń kà bẹ́ẹ̀, tá a bá kú lórí Babangida, Ernest Shonekan, Sani Abacha, Abdulsalam Abubakar. So nígbà tí Abacha kú, ẹ lè mọ̀ pé ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kò gbọ́dọ̀ ṣòfò. Ohun tí ìwé òfin sọ nìyẹn. Kò gbọ́dọ̀ ṣòfò. So nígbà tó dẹ̀ kú, Abdulsalam Abubakar ó débẹ̀, ó ní ẹ̀yin orílẹ̀-èdè Nàìjíríà o, mi ò ní pẹ́ lórí àlééfà o, màá gbé ìjọba ẹ̀ fún alápátá. Àmọ́ Nàìjíríà rò pé kò ní í ṣe ní ìgbà ẹni. Ẹ rí i pé báyìí, ẹ rí i pé nígbà tí àti tá a bá ń gbéradì fún ètò òṣèlú, a máa ń pè kan ní peace accord, pé àwọn olóṣèlú kan á fọwọ́ bùlù. Ẹ rí i pé Abdulsalam Abubakar òun ni ó jẹ́ chairman ní kí yẹn. Ìdí ni wípé ó sọ òótọ́, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ pé tóun bá débẹ̀ pé òun ò ní pẹ́ gbé ìjọba lẹ̀. So nígbà tó débẹ̀ ní ọdún 19, nígbà tí Abacha kú, ẹ rí i pé láìpẹ́ láì jìnnà, ó dẹ̀ ṣe ètò ìjọba tiwantiwa. Èyí ló wá mú bàbá Ọbásanjọ́ padà. Àwọn pé bàbá Ọbásanjọ́ wà níbẹ̀ láyé ológun, ó wá padà wọlé ní ọdún 1999. Ibẹ̀ ni First Republic wa tí à ń lò báyìí tí ó ti bẹ̀rẹ̀.
Tí ó ti bẹ̀rẹ̀.
Tẹ́ bá dẹ̀ wo Fourth Republic yìí, òun náà ni ó pọ̀ jù látàrí Republic. First Republic kò pọ̀, Aguiyi Ironsi gbà. In fact, Second Republic, Shehu Shagari, in fact ìyẹn ò lójú bíi 9 months lórí àléfà nígbà tí Buhari 1983 tó gbà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ológun.
Wọlé.
So àtìgbà yẹn làwọn ológun ti ń gbà. Tí 1993 yẹn ló yẹ kó jẹ́ Third Republic fún wa bí Abíọ́lá máa wọlé, ṣùgbọ́n Ernest Shonekan ló lò ó, ló fi ṣe ìjọba fìdíhẹ tí Abacha tó gbà padà lọ́wọ́ ẹ̀. So ní 1999 báyìí làwa bẹ̀rẹ̀ democracy, ìjọba tiwantiwa tí a ti ń lò láti gbà yẹn di wákàtí.
Tiwa.
Tẹ́ bá dẹ̀ wọ́n látọdún 1999, ìgbà kan àwọn ológun ti sọ pé wọn ò tún gba ìṣèjọba mọ́.
Mọ́.
Nígbà kan àwọn èèyàn sọ pé, "Ah, ẹ jẹ́ ká padà sí ayé ológun."
Torí èmi gan wo bí gbogbo nǹkan ṣe rí ní orílẹ̀-èdè yìí.
Ṣe rí atọ́kùn, kò sí bá ṣe lè máa sọ tó, ìjọba alágbájá ó sì dáa ju ìjọba Ológun lọ.
ológun lọ.
Ó sì dáa. Ṣe rí, tó bá jẹ́ pé ìjọba ológun, bí a ṣe ń ṣètò yìí, wọ́n lè pè pé ó yá, ètò yẹn, ẹ pa mọ́ o, ẹ má ṣe mọ́ o. Ṣùgbọ́n tí gómìnà bá ṣe, a sì lè sọ pé a fẹ́ gbé lọ ilé ẹjọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìjọba ológun, ẹ lè gbé wọn lọ ilé Àṣẹ ni wọ́n mọ,
Àṣẹ ni wọ́n pa tiwọn.
Dábàá.
ológun ni wọ́n o. Ṣùgbọ́n so kò sí bí a ṣe lè máa sọ, atọ́kùn, ìjọba tiwantiwa yìí ó sì tẹ́ bá dẹ̀ wo ìjọba ológun, wọn kì í yàn, wọn kì í dìbò. Bí a ológun ni, ológun ni mí báyìí, bí a mo lè sọ pé yá, ẹ máa lọ state kan, ẹ̀yin ẹ lọ state mìíràn, àwọn ọmọ ọbẹ̀ ò gbọ́dọ̀ sọ pé àwa o. Ṣùgbọ́n tẹ́ bá wo ìjọba tiwantiwa, kò sẹ́ni tó lè di gómìnà, kò sẹ́ni tó lè di ààrẹ, kò sẹ́ni tó lè di ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Àbújá àbí ọmọ ẹgbẹ́ àbí in fact àbí local government chairman láì ṣe pé adájì àdìbò. Bí àìbò yẹn o, bí àdìbò kò ṣe bẹ́ẹ̀ wá ní o, àbí dìbò má ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n a gbọ́dọ̀ rí i pé a dìbò fún ẹni tí ó yàtọ̀ sí ti àwọn ológun. So gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè pé tá bá ní ká wò ní ìgbà yẹn àti báyìí, ǹjẹ́ ìlànà tí àwọn bàbá wa tí ó jà fún òmìnira, ìlànà àti ìfojúsùn wọn nígbà yẹn, ǹjẹ́ àwọn adarí tí a ní lẹ́yìn wọn títí dé àwọn tó wà níbẹ̀ yìí, ǹjẹ́ wọ́n ń tọ ìlànà yẹn? Ǹjẹ́ wọ́n ń jà fún ẹ̀tọ́ ará ìlú? Tẹ́ bá wo democracy, tẹ́ mọ̀ pé democracy sọ wípé government of the people, by the people, for the people ni o. Ìjọba fún àwọn ènìyàn, tí Tí àwọn èèyàn máa ní ipa àti ìpín tó máa kó nínú rẹ̀.
Nípa àwọn èèyàn.
Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí ẹ bá ń ṣe gẹ́gẹ́ bí adarí, ẹ gbúdọ̀ máa fi ti àwọn ará ìlú ṣe.
Ìlú ṣe.
Ìgbà campaign, ìgbà ìdìbò nìkan là á rí tán máa wá pé, ah, ọ̀nà yìí a ó tún ṣe, kò sí gọ́tà ń bí, a ó ṣe, ah, kò tiẹ̀ sí ilé ìwòsàn lágbègbè yín, tí bá lè dé bẹ́ẹ̀, màá kọ́ ilé ìwòsàn oògùn, màá kọ́, ah, ilé ìwé, ah, báwọn ọmọ yín ṣe lọ ilé ìwé, ah, ó ga o, tẹ́ bá lè dìbò fún mi, ah, màá kọ́ yàrá ìkàwé. Tá a bá ìdìbò fún wọn, tá a tọ́kùn, ó dìgbà máa sọ pé, ah, owó tó ń wọlé ò tó, ah, owó tó ń wọlé sápò ìjọba kéré.
Ó sì wù wá ká ṣe o.
Ó sì wá ká ṣe, ṣùgbọ́n kò ságbára nígbà tó bá dọdún 4 yìí.
Bóyá kẹ́ ẹ fún wa lọ́dún 4 sí i.
So gbogbo wọ̀nyí ló wá jẹ́ kí àwọn ọmọlẹ́dẹ̀ a máa béèrè pé kí la tiẹ̀ yọ̀ lé lórí, kí wá ní àǹfààní, kí la yọ̀ nígbà tí àwọn tí a gbé síbẹ̀ pé kí o ṣe ojú ṣẹ́rí.
Ká fi sí. láríjà wa.
Atọ́kùn, gbogbo wa ò lè lọ sí Aso Rock lọ di ààrẹ o. Gbogbo wa ò lè di gómìnà o. A mọ ààyè tó wà sílẹ̀ fún àwọn tó bá fẹ́ jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, seat yẹn ti wà níbẹ̀. So ó túmọ̀ sí pé a ní láti yan àwọn kan kí wọ́n lọ ṣe ojú wa.
Ojú wa.
So àwọn tá à ń yàn wọ̀nyí, ǹjẹ́ lóòótọ́ náà ń ṣe ojú wa àbí ojú ara wọn ni?
Wọ́n lọ ṣe.
So ìbéèrè wọ̀nyí làwọn èèyàn wá ń béèrè pé kí la tiẹ̀ ń yọ̀ lé lórí. Ṣe ṣẹlẹ̀, atọ́kùn, ṣe ó dàbẹ̀ ni pé ṣe mọ̀ pé a lọ iléèwé, àwọn òbí wa rán wa lọ iléèwé pé ká lọ ṣojú mọ̀lẹ́bí wa nílé ẹ̀kọ́. Ohun tán tẹ̀ ń béèrè ni wípé, ṣe mọ̀ pé kí Ọlọ́run kí ó pèsè ìfẹ́ fún àwọn ọ̀dọ́. Ní ìwòye tèmi, mi ò rò wípé a rí òbí kan tá a máa sọ wípé ọwọ́ ọmọ òun lòun ti máa jẹ tó wọn fi kú. Wọ́n pé gbogbo èròǹgbà àwọn òbí ni wípé kí ọmọ náà lè dúró, kọ́mọ náà lè fún wọn lóúnjẹ lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n nígbà tí òbí bá rán ọmọ nílé ìwé, tí a gbọ́ wípé ọmọ yìí ti join ní ẹgbẹ́ òkùnkùn, àbí ó pẹ̀lú àwọn tó ń fipá báyàn lò pọ̀, àbí ó pẹ̀lú àwọn tó ń jíwèé wò, tí a wá lẹ orúkọ rẹ̀ káàkiri, ṣé mọ̀ pé inú òbí ò ní dùn?
Bẹ́ẹ̀ ni, ìdójútì ní.
Ìdójútì. Ó dàbẹ́ ni pé ohun tí àwọn ará ìlú, ohun tí wọ́n ń rí bí ẹni pé àwọn adarí wọn tó ń rán níṣẹ́ tó ń ṣe fún wọn lélẹ́yìí, pé ọ̀tọ̀ ló ń ta ní kẹ́ ẹ lọ ṣe,
tó lọ ṣe nù.
ọ̀tọ̀ ní ẹ̀ ń ṣe.
ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ wá ń ṣe fún wa. So gbogbo wọ̀nyí ló wá jẹ́ kí gbogbo ẹ̀ wá sú àwọn ará ìlú pé kí la tiẹ̀ ṣó mọ̀ pé ṣe dáadáa bí òbí tó rán ọmọ ń ṣẹ́, tó wá gbọ́ pé ẹ wo, ọmọ yín ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá o, àrí pé pẹ̀lú àwọn tí ó lọ jalè, ẹ rí i pé òbí yà sọ wípé ṣé ohun tí mo ní kó o lọ ṣe nìyẹn?
èèyàn.
Ìrẹ̀wẹ̀sì á bá a.
So ìbéèrè tí àwọn ará ìlú wa ń béèrè, ṣùgbọ́n ìrètí sì wà fún igi tí a ò tí ì wú ti gbòǹgbò ti gbòǹgbò.
Tá a kàn gé lórí.
Bẹ́ẹ̀ni, pé a tiẹ̀ ti wà pé gẹ́gẹ́ bí ọ̀kan fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé mo tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, in fact, a ní more than 300 languages.
Èdè.
A ní more than 300 languages. A ní more than 250 ethnic groups lórílẹ̀-èdè Nàìjíríà.
àwọn ẹ̀yà.
Bó tẹ̀ ṣe pọ̀ tó yìí, a ṣì wà o. Ṣùgbọ́n ọmọ pé àwọn míín sọ wípé "Ah, Nàìjíríà yàtọ̀, pé àwọn ṣe kan náà." Ẹnu la fi ń sọ o. Ṣùgbọ́n nípa ti atọ́kùn, bẹ́ẹ̀ lọ ilẹ̀ North lórí, wọn ò ní national anthem tiwọn o. Bẹ́ẹ̀ lọ ilẹ̀ Ìgbò, wọn tó sọ pé wọ́n fẹ́ kúrò Biafra, wọ́n sì kọ national anthem. Bẹ́ẹ̀ wá sílẹ̀ Yorùbá, A ṣì ń kọ national anthem o. Gẹ́gẹ́ bí aṣọ tí ẹ wà tí tó fẹ́ jọ green white green ni, òun náà la sì ń sọ pé Àwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o.
ní a lò.
Ṣùgbọ́n dàbẹ́ ni pé àwọn adarí wa ló fẹ́ kí ìpínyà kí ó wá.
Àlejò wa, ẹ ṣe, ẹ kú àtótónu látàárọ̀.
Ẹ̀yin ọmọ Balógun, dákun mọ́ bínú kó tó béèrè ìbéèrè. Ṣé mo pé kò ní dáa kí ìtò gbẹ ní ẹnu?
Bẹ́ẹ̀ni, ó yẹ ká sẹ́mi mu.
Ẹ̀yin ará lé, ẹ wò ó, ṣẹ́ di omi sì ń bẹ lámú o. Ṣé mo pé mo sọ fún yín pé nǹkan tá a kó wá fún yín lónìí yìí àrò ọ̀tọ̀ ni. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ já dókè lọ́nà ká lọ mú mi gbà bá padà dé, àmọ́ tẹ̀síwájú. Ẹ mọ̀ yín kó bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé ẹ orí ètò yín, ètò wa, Káàárọ̀ Òjìrè, òun náà ni ẹ wà. Fún àǹfààní ẹ̀yin tí ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ó yá, ẹ tètè fìkàlẹ̀ sí, torí ẹ̀yin náà ẹ sì bá nǹkan omi sì wà lámù. Nǹkan tá a ti ń sọ náà ni ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà láti bí ọdún 62 tí a ti gba òmìnira. Ẹni tí ó sì ti ń bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí, àwọn náà ni èèyàn yín, olólùfẹ́ yín náà ni wọ́n, àwọn ni arákùnrin Sam Ọlọ́runfẹ́mi. Ní kó tó di pa lọ sí òkè lọ́hùn, ó fẹ́ béèrè ìbéèrè kan.
Ó ṣe ní ìbéèrè kan tó ń tawọ́ tasẹ̀ nínú mi tí ó sì wù mí kí wọ́n bá wa yànnàná ẹ̀.
Ẹ ṣé àwò tọ̀mọ́lẹ̀ sí.
Kí ni ìbéèrè náà? Ni pé, àlejò wa, orílẹ̀-èdè Nàìjíríà, tàbí kí n sọ pé gbogbo orílẹ̀-èdè pátápátá tó bá fẹ́ ní ìlọsíwájú, ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ ọ̀bẹ gbọ́dọ̀ dáa. A sì tún máa ń gbọ́ pé ọ̀dọ́ lóye ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá wá ní ká wò ẹrù orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀, ṣé n tí ọ̀dọ́ lè tẹ́rí sí ni? Àti pé tá a bá tún ní ká wò náà bákan náà, àwọn tó ti ń darí wa, ó fẹ́ẹ̀ níye ẹni tó jẹ́ ọ̀dọ́ nù wọn téèyàn bá ti dàgbà débì kan, tí ò ti lówó débì kan náà, ó fẹ́ẹ̀ lè má lè dé àwọn ipò. Kí lẹ lè sọ nípa ọjọ́ iwájú orílẹ̀-èdè àti ọ̀dọ́?
Ṣe rí atọ́kùn, tá bá ní ká wo ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ gan ló jìjà fún òmìnira o. Ọdún mélòó ni Gowon gbà yẹn? Bí ọmọ 33 years. Àwọn Ojukwu ńgbà tán lead Biafra War, àwọn Okotie-Eboh, first minister of finance orílẹ̀-èdè Nàìjíríà, àwọn bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gbogbo wọn, ọmọ ọdún mélòó ni wọ́n gbà tán ṣèjọba? Ọbásanjọ́, ọmọ ọdún mélòó nígbà tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun? So ó túmọ̀ sí wípé orílẹ̀-èdè Nàìjíríà gan, ọwọ́ àwa ọ̀dọ́ ló wà. Ṣùgbọ́n dàbẹ̀ ni pé àkùkọ gàgàrà wọn kan, wọn fẹ́ kí àwọn kan ó kọ. Ẹ máa gbé ohun tó ṣẹlẹ̀ ní ọdún 2015 tí a mọ̀ sí Not Too Young to Run Bill. Àpò ìgbà yẹn ṣàlẹ̀ pé àwọn ọ̀dọ́ jí dìde kúrò ní oorun. Kí ló jí wọn? Ìyànsípò Macron, Emmanuel Macron, president France. Ìyẹn ló ta àwọn ọ̀dọ́ pé ẹ mọ̀ pé tá a bá ń sọ nípa, mọ̀ pé a máa ń pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, a máa ń pọ̀ àwọn orílẹ̀-èdè kan ní G7, that is Great Seven Nations. France pẹ̀lú. Ńgbà tí ẹni tó jẹ́ ààrẹ wọn tó ti pọ̀ ọmọ 40 years tó di ààrẹ, àwọn ọ̀dọ́ Nàìjíríà dìde pé àkókò tó jí máa sùn. Àwọn náà dìde. Ìgbà yẹn náà push Not Too Young to Run Bill pé in fact ìgbà yẹn constitution ó sì tàwa ọ̀dọ́. Ó sọ wípé tó bá pọ̀ ọmọ ọdún kan báyìí, o lè sọ pé o fẹ́ di nǹkan báyìí, bó pọ̀ ọmọ ọdún kan báyìí. So ìyẹn ló ti wá ń káwọ́ kó àwọn ọ̀dọ́ látẹ̀yìn wá pé ìwé òfin dẹ̀ rèé, kò ń ṣe kan tó yàn lè fọwọ́ lù. So àwọn ọ̀dọ́ wa ní gbogbo kinní wọ̀nyí tó ti ń dí wa lọ, tó ti ń rẹ́ wa jẹ yìí, ẹ gbúdọ̀ yí èjì yẹn padà sẹ́yìn. A dẹ̀ dúpẹ́ pé ààrẹ yìí tó wà ń bẹ̀ ó ṣe nígbà yẹn. So àwa di pé tẹ́ bá wo ọdún 2019, tẹ́ bá wo àwọn ọ̀dọ́ tó ti wà nípò, pàápàá ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, in fact tẹ́ bá wo speaker Ọ̀yọ́ State bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò pẹ́ tó ṣe ìgbéyàwó, ọ̀dọ́ ni. L'Ondo State, a ní wọn bẹ̀ tán pọ̀ raburata tán jẹ́ House of Assembly members. Kwara State, northern part of the country, tán jẹ́ ọ̀dọ́. In fact tẹ́ bá wọ àwọn tó fẹ́ dípò ààrẹ báyìí, a rí àwọn ọ̀dọ́ lára mi ìfẹ́ dárúkọ mọ́ ìpé èèyàn polówó wọn, a rí àwọn ọ̀dọ́ láàrin wọn. So ó túmọ̀ sí wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ àwa ọ̀dọ́. Ṣe rí i pé ọ̀rọ̀ pé youth are the leaders of tomorrow, ọ̀la òkì tọ̀.
Kì í dé.
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ lọ́la.
Wọn ò sọ mọ́, youth are the leaders of today. Èyí ni a gbọ́dọ̀ gbà. Ṣe rí atọ́kùn, tá a bá ní sẹ́mọ̀ pé à ń sùn, à ń jí, ọjọ́ orí lọ. Mo mọ iye ọdún mi lọ́dún díẹ̀ sẹ́yìn o, mo mọ iye ọdún báyìí. Tá a bá dẹ̀ gbà á, àá débì kan, wọ́n á ti máa ríru wa gẹ́gẹ́ bí pé a ti dàgbà jù.
Bẹ́ẹ̀ni, àníjọ́ ọ̀dọ́ mọ́.
Ẹ̀ ṣe àní jẹ́ ọ̀dọ́ mọ́. So àkókò lélẹ́yìí láti ṣe ohun tí ó yẹ kí A ṣe.
a ṣe.
So in fact, tẹ́ bá wo population wa, Population wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀dọ́ constitute about 60% of the population. 60%.
Báwa la pọ̀ jù.
In fact, tẹ́ bá wo statistics INEC fún àwọn tó forúkọ sílẹ̀ fún ìdìbò tó ń bọ̀, ẹ rí i pé 71% àwọn ọ̀dọ́ ni.
Ni wọ́n fọkọ́lẹ̀.
Yes, 71% of the voting population ní ìdìbò tó ń bọ̀ 2023, àwọn ọ̀dọ́ ni. Tí ọdún tó kọjá, 51.11%.
Ìyún nípa ń pọ̀ sí i ni.
À ń pọ̀ sí, ṣùgbọ́n pé à ń pọ̀ sí, àwọn ọ̀dọ́ kì í jáde dìbò. Ìyẹn tó wà ní wàhálà tó wà ń bẹ̀. Tó wá pé bí a ṣe ń pọ̀ sí la ṣe ń lo òǹkà yìí láti jáde dìbò. In fact, tá bá ní ká lọ pẹ̀lú 71% ti ọ̀dọ́ tó forúkọ sí pọ́n fẹ́ dìbò, tí gbogbo wọn bá jáde ní ọdún tó bọ̀, ẹni tó bá ní kó wọlé La wọlé.
ní ò wọlé. Ẹ à lè sọ.
Ó yẹ kan ò lè yẹ. Ṣùgbọ́n àtọkùn àṣebí àjọ wà nígbà tá à ń ṣe Ọ̀ṣun election ni.
Bẹ́ẹ̀ ni.
A wo àwọn ọ̀rọ̀ tó forúkọ sílẹ̀ o, ẹ wo wọn tó jáde.
Kódà ó tiẹ̀ àkọọ́lẹ̀ gan sọ wípé àwọn àgbàlagbà obìnrin gan ni wọ́n wá dìbò jù.
Náà tún jáde jù. So wàhálà tí à ń rí nìyẹn, àtọkùn. Ẹ̀kejì, ẹ rí wípé bí a mo jẹ́ ọmọ 60 something years, mo fẹ́ jáde dupò, àwọn jẹ́ ọmọ 30 something years, wọ́n jáde. Ẹ̀yin ọ̀dọ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ wá máa sátẹ̀lé ẹ̀yin tá ti So ìyẹn tó wá fa ó tún pẹ̀lú wàhálà.
ẹ̀yin tẹ́ ti dàgbà jù wọ́n lọ.
In fact, ẹ ti rí pé ìpolongo ti jáde báyìí. Ẹ wo bí àwọn ọ̀dọ́ bọ́n ṣe ń tẹ̀lé àwọn àgbàlagbà kan tí wọ́n fi àwọn
àwọn ọ̀dọ́ bíi tí wọ́n lẹ̀.
Bóyá tí wọ́n wò ní ọ̀rọ̀ mi ni pé ṣé ọ̀dọ́ gan lè ṣe?
Ṣe rí àtọkùn, ọ̀dọ́ lè ṣe, ṣùgbọ́n ohun tó wà láàrin wa ni wípé, ṣe mọ̀ pé naturally, tí ẹ̀yin bá ṣe jẹ́ ọ̀dọ́ yìí báyìí, bẹ́ẹ̀ bá di gómìnà, ẹ mọ̀ pé inú mi ò ní fẹ́ dùn sí ẹ mọ̀ pé ṣé ọ̀dọ́ Ọmọ ọ̀dọ́ ni kìíní kan.
Ọmọ jò ni.
Ẹ mọ̀ pé àtìtẹríba gan wá di ìṣòro. Ṣùgbọ́n tó bá jẹ́ àgbàlagbà, máa ń pẹ́, "Ah, ẹgbẹ́ bàbá mi ṣáà ní bí mo fẹ́ bí mo kọ̀," màá ṣáà tẹríba fún. So àwa ọ̀dọ́ gan, a ò believe nínú ara wa.
A nígbàgbọ́ nínú ara wa.
A nígbàgbọ́ nínú ara wa. À ń jowú ara wa.
Ẹ̀tanú wà.
À ń jowú ara pé irú ọ̀dọ́ fẹ́ àwa jẹ́ gómìnà, àwọn ọlọ́pàá máa tẹ̀lé.
Akẹgbẹ́ mi.
Èmi akẹgbẹ́ mi màá máa ṣe rà. So ó pẹ̀lú ohun tí ó ń ṣẹlẹ̀. Ìdí nìyí tí mo sọ wípé ọjọ́ ọ̀la rere sì wà fún orílẹ̀-èdè Nàìjíríà. So ìṣèjọba ọwọ́ àwa àdọ́ ọwọ́ wa. In fact, tẹ́ bá ní ká wò dáadáa, tẹ́ bá ní ká wò gbogbo àwọn olóṣèlú wọ̀nyí, ẹ lọ wo wọn tó bá wọn ṣiṣẹ́ lábẹ́lẹ̀.
Àwọn ọ̀dọ́ ni. Èyí ni pé ọpọlọ gan wà lórí àwọn ọ̀dọ́, wọn wá ń lò ó.
Àwọn media aide wọn, àwọn PA wọn, ọ̀dọ́ ni gbogbo wọn. So eléyìí náà lọ tún lò láti má jẹ́ kí ọmọ ibi téèyàn ti ẹ mọ̀ bí a mo wà lábẹ́ ẹnìkan báyìí, mo jẹ́ bí a media aide, mo ń gbowó bọ̀ gan, ẹ̀yin wá fẹ́ jáde pẹ̀lú ọ̀gá mi, mo bó tẹ́ bá dẹ̀ ti jáde, iṣẹ́ mi tán nìyẹn. Ṣe rò pé màá support yín? So ohun yẹn làwọn náà tún ń lò láti máa gba àwọn. In fact, tẹ́ bá rí ibi tí politician kan, ẹ rí i pé àwọn tó máa tẹ̀lé, they are young guys.
Ọ̀dọ́ ni.
Àwọn ẹ̀ lájòkó tá a bá kọ speech, òun á kàn jáde.
Yóò wà ká.
So onílù tó ń jó, onílù ẹ̀ wà ní so ká ó yẹ kí public enlightenment wà pé àkókò tó fún àwọn ọ̀dọ́ o láti wà lórí ìṣèjọba, nítorí pé ṣe rí ọ̀rọ̀ òṣèlú, àtọ́kùn, kò ń sọ̀rọ̀ civil service o, pé tí n bá di pé 65 years, àwọn kan kì í retire lóṣèlú o. Òṣèlú òṣèlú kan tí èèyàn lè retire o.
Sọ pé kí wọ́n
Ìwé òfin gan nìkan retire o. So táwọn kan ò bá múra, àwọn kan ṣì wọ́n máa yí table yẹn káàkiri, táwọn máa wà ń bẹ̀rẹ̀. So ó yẹ àwa ọ̀dọ́ yẹ ká gbéradì pé ètò ìdìbò tó ń bọ̀ yìí o, ká jáde, ká dìbò fún ẹni tí Ó bá wù wá o.
o lè ṣe.
Àwa ò ní ẹnikẹ́ni lọ́kàn o, ṣùgbọ́n ẹnikẹ́ni tẹ́ bá mọ̀ pé ó lè ṣe, tẹ́ mọ̀ pé tẹ́ bá ránṣẹ́ Ṣé mọ̀ pé in fact, mo rántí ìgbà tí mo ṣì ń gbé lọ́dọ̀ àwọn òbí mi ní agbo ilé, àwọn ọmọ kó àtẹ́pẹ́ lè ránṣẹ́.
yóò jẹ. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé tẹ́ bá ṣì rán wọn ṣẹ́, wọn á gbá bọ́ọ̀lù. Ìbá bí a fẹ́ mu gàrí, ẹ ti mú tán.
Kẹran wọn kú ní báyìí.
Kó tó kúkú dé. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn mi wà tẹ́ pé tẹ́ bá rán wọn pẹ́rẹ́, wọ́n á gbé lọ, wọ́n á sá padà wá.
Kódà kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́.
So a mọ àwọn tá a lè ránṣẹ́ tán lè jẹ dáadáa. A mọ àwọn tá a lè rán tán ní jẹ. So yíyan wà lọ́wọ́ àwa ọ̀dọ́, ṣùgbọ́n tá a bá fẹ́ rí ọjọ́ ọ̀la rere, ọwọ́ wa náà ni ó wà, torí pé àwa náà là ń rán wọn níṣẹ́. So ó túmọ̀ sí pé ètò ìdìbò tó ń bọ̀ yìí, La fẹ́ ránṣẹ́ o, ó kù sọ́wọ́ àwọn ará ilé.
Àlejò wa, ẹ kú wa tó tónu láti ẹ̀kọ́ sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ sí ń bá wa yànnà náà rẹ ní wọ akínyẹmí ara mi tó jẹ́ wípé ń sinlẹ̀ sí mi là.
Bẹ́ẹ̀ni, inú mi ń Inú tèmi Wọ́n fọ́ sí wẹ́wẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, àkọọ́lẹ̀ tiẹ̀ fi léde wípé ní ọdún 2003 ní abẹ́ ìṣèjọba bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé wọ́n gbé establish ìyún, wọ́n gbé
Ọbásanjọ́.
Ṣèdásílẹ̀.
Ìdásílẹ̀ ìkan tí wọ́n pe orúkọ ẹ̀ ní National Economy Empowerment and Development Strategy tí wọ́n pè ní NEED nígbà yẹn, wípé torí kí òṣì àtìṣẹ́ kó lè bá tán ní
Wọ́n sì tún ṣe kan tèmi náà rántí, Operation Feed the Nation.
In fact, Ìwọ̀ jẹ́ wọ́n tún ṣe ìkan náà tí NAPEP tẹ́ mọ̀ pé kẹ̀kẹ́ tá à ń wò yìí.
Bẹ́ẹ̀ni.
Ayé, that is national clinical eradication of poverty nígbà yẹn.
Èmi wá wò pé irú àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀ yìí, àwọn establishment tí wọ́n ṣe yìí lọ́kọ̀ọ̀kan ìjèjì, ṣé irú wọn, ṣé ó sì wà ní orílẹ̀-èdè Nàìjíríà? Torí kó tó di wípé, ẹ dákun, kó tó di wípé wọ́n ṣe irú nǹkan báyìí, mo mọ̀ pé yóò ní nǹkan tí wọ́n rò lọ́kàn wípé, ah, orílẹ̀-èdè yìí, ó dàbí wípé ọ̀nà tá lè gbà láti fi lè ran àwọn aráàlú lọ́wọ́ wípé kí òṣì àtìṣẹ́ kó mọ̀ bá wa múlẹ̀. Ìyẹn nígbà wọn, kò ṣe pé bó tún ṣe rí ní ìsìn o.
2003.
Three sí ìgbà tí a wá wà yìí, ṣé irú nǹkan tí wọ́n ṣe nígbà yẹn, ṣé ó sì wà báyìí?
Atọ́kùn, ó ṣì wà, ṣùgbọ́n ó dàbẹ̀ ni pé kò fẹ́ wú àwọn ọ̀dọ́ lórí mọ́tẹ́ bá wáyé Goodluck Jonathan, àgbẹ̀ kan ní SURE-P láyé Jonathan gbà yẹn, SURE-P wà gbà yẹn fún àwọn ọ̀dọ́. Tẹ́ bá wo ìjọba tó wà ń bẹ̀, ṣèbí wọ́n ṣe N-Power bá ń pè kan ní N-Power, wọ́n ṣe gbogbo ẹ̀ lọ, ṣùgbọ́n ó dàbẹ̀ ni pé kò fẹ́ wú àwọn ọ̀dọ́ ló jẹ́ iye owó tó ń jáde níbẹ̀ kò fẹ́ ẹ̀ mà nígbà tí èèyàn ń gba iye kan báyìí tí ohun tí ọrọ̀ ajé dẹ̀ ń sọ ẹ pé ẹ gbowó ọ̀gán, tẹ́ bá kó lọ ọjà gan, ẹ ti ná gbogbo ẹ̀ tán, kò ṣe kíní kan.
N-Power.
So ìyẹn náà àwọn ọ̀dọ́ wa ń wò wípé ó dàbẹ̀ ni pé ìjọba ò ṣe tó. Ṣe rí àtọkùn, tí ìjọba bá ṣe láti Àbújá, tí àwọn senators táwọn ṣe lẹ́kùn wọn, tí House of Rep tó ń ṣe lẹ́kùn tiẹ̀, tí gómìnà tó ń ṣe, tí House of Assembly tó ń ṣe, ẹ rí i pé á fẹ́ kárí díẹ̀. Kò sí agbègbè, kò sí local government kan tí ó ṣàlẹ́yìn tó ń ṣojú. Tá bá wò láti iléeṣẹ́ ààrẹ, iléeṣẹ́ ààrẹ cover gbogbo all state. Tá bá wò láti senate, kò sí senator kan tí ò sí local government kan tó wà lábẹ́ senatorial district ẹ̀. Àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin kejì, kò sí local government kan tó ṣàwà ní abẹ́ wọn. Gómìnà náà, kò sí local government náà tó ṣàwà lábẹ́ gómìnà. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ní bí state kọ̀ọ̀kan ní o, kò sí local government kan tán ṣàìní. Ṣùgbọ́n ìbéèrè wa ni wípé ìlérí tán ṣe nígbà ìdìbò, kí ló wá ń ṣẹlẹ̀? Tẹ́ pé tá bá ti wá débẹ̀ tán, á dàbẹ̀ ni pé ìlérí ti wá di òkúta tá a lè fọ́ sí wẹ́wẹ́ mọ́. So ohun tí ẹ rí i pé kò sí, ẹ rí i pé tẹ́ bá fẹ́ jáde ìdìbò báyìí, ẹ máa ní manifesto nǹkan tẹ́ fẹ́ ṣe. Táwọn bá fẹ́ jáde, máa ní tiwọn.
àwọn náà ní Tiẹ̀.
Tí n bá fẹ́ jáde, màá ní tèmi. Ah, bóyá omi ni o, bóyá ọ̀nà ni o, bóyá ẹ̀kọ́ ọ̀fẹ́ ni o. Ìbéèrè wa ni pé táwọn bá ti wá débẹ̀, kí ló wá ń ṣẹlẹ̀ tá a wá nira fún wọn àti máa ṣe fún ará ìlú? Ṣé ní gbogbo kinní wọ̀nyí tó bá ti wà níbẹ̀, tí youth empowerment bá ti wà níbẹ̀, ok o, bóyá mo débẹ̀ o, mo rí wípé ok o, àwọn youth àwọn ìgbé mi o, kí n set up ICT tech fún wọn o, àwọn tó fẹ́ kọ́ bí a ṣe ń ṣe ẹ̀rọ bí eléyìí bí eléyìí tó wà ńbẹ̀, tá a dẹ̀ ọ̀tọ̀ ní ká kọ́ wọn, ọ̀tọ̀ ní ká ró wọn lágbára. Torí ọ̀pọ̀lọpọ̀ á kọ́ wọn, wọ́n á kọ́ Owó tá tẹ̀ fún wọn gan kò tó ra irinṣẹ́.
Wọ́n á dà wọ́n lẹ̀.
Wọ́n tó yẹ pé a kọ́ wọn, a fún wọn ní ohun iṣẹ́ agbára
Agbára.
tí wọ́n lè dá dúró.
tí wọ́n lè dá dúró. In fact, iṣẹ́ ìjọba àwọn gan báyìí tàbí fẹ́ ṣe, ṣèbí òun náà ni wọ́n sanwó tán tá à ń rí half salary, quarters, kìíní kan. So ó dàbẹ̀ pé iṣẹ́ ìjọba àwọn gan kò fẹ́ wu ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́. Sọ pé láyé àtijọ́, iṣẹ́ ìjọba ló wù àti ṣe iṣẹ́ ìjọba, iṣẹ́ ìjọba mọ́. Pẹ̀lú wọn tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, àwọn òṣèré náà wọ́n kí gbogbo báyìí pé kò sówó. So iṣẹ́ òun gan kò fẹ́ wú yàn lórí bíi tẹ́lẹ̀ mọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn ìjọba, ìdí nìyí táwọn èèyàn wá ń jápa tán lọ, jápa náà sọ báyìí pé wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ fúlẹ̀ èdè Nàìjíríà lẹ̀. Ìdí ni wípé àwọn adarí wa, ibi tí ó yẹ kí wọ́n fi owó sí, owó ò sí ń bẹ̀. Ọ̀tọ̀ níbi tán náwó sí owó ara. Ṣebí ṣé orílẹ̀-èdè tó ti wà nù gbèsè tó pọ̀ pé bá ṣe máa yáwó, ẹ wò, àtúnyáwó san gbèsè.
Àtúnyáwó san gbèsè.
kéèyàn máa yáwó
kó mọ̀ fi san gbèsè.
Kó fi máa sílẹ̀, kó fi máa fi kan rọ́ọ̀kan.
Gbèsè wá ń
So ìgbà wo lówó máa wà Láti ṣe ohun ìgbáyé gbádùn fún àwọn ará ìlú. Ṣebí orí ASUU a ṣì wà lórí ASUU báyìí pé ASUU ò tí ì wọlé, ASUU wọlé, ASUU wọlé, strike.
oṣù kẹjọ la wà yìí.
So ohun tí àwọn orílẹ̀-èdè yẹn tá bá dẹ̀ wo 62 years, ṣé ó dàbẹ̀ ni pé ọmọ tó ní pé 62 years tó ti lọ́kọ?
Ó burú jáì.
Rò pé àwọn rò pé ilé ò kì í ṣe Àbí ọmọ 62 years tí ò tẹ̀ lè kọ á lásán, àbí tí ò mọ ọ̀tún
ojú lásán. yàtọ̀ sósì.
Rò pé àwọn èèyàn máa sọ pé à ó dàbẹ̀ ni pé nǹkan ò lọ dáadáa fún so ọmọ so pé à ń ṣe àyọ̀dún kò sí, àmọ́ máa ṣe lọ́dọọdún ni. Kò ó ṣe nǹkan tá a lè pamọ́ra, ṣùgbọ́n àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ rí kọjá pé à ń ṣayẹyẹ, a fẹ́ máa rí nǹkan tọ́ka sí pé ókè o, 62 years iná wa ò lọ mọ́, à ń rí iná lò 24 hours. 62 years mò ń parí ilé ẹ̀kọ́, bí a iṣẹ́ ìjọba kọ́, èmi náà ń dúró láyé ara mi, mò ń ṣiṣẹ́ tèmi fúnra mi. Bí a 62 years, ilé ìwòsàn wa mo lè wọbẹ̀ láì ní iyèméjì pé ẹ ṣé máa padà láàyè báyìí. So after 62 years, ọ̀nà mi mo lè rìn lọ́nà láì ní wípé ará ilé tán báyìí ti gbé mi o, nọ́mbà báyìí ní kẹ́ máa pèsè o, kẹ́ máa wówó lẹ̀, kẹ́ máa. So gbogbo wọ̀nyí ni ó sì ń ṣẹlẹ̀ tí ò jẹ́ kí inú ará ìlú kí ó dùn, ṣùgbọ́n ká ní ìrètí pé ọjọ́ ọ̀la rere ó sì ń bọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣeun àlejò wa. Nígbà tí ẹ bá wa yànnà nílé ni mo tún wá ní ká wò nígbà tẹ́ ń sọ̀rọ̀ àwọn tó ń sojú wa nílé ìgbìmọ̀ aṣòfin. Ǹjẹ́ ìwé òfin tó so wá rọ̀ lórílẹ̀‐èdè yìí, ǹjẹ́ bó ṣe yẹ kó wà ló ṣe wà? Tá a bá wò látọdún 1990 kìíní kan lágbọ̀ pé wọ́n ti fọwọ́ bà sẹ́yìn. Àwọn tá à ń yàn sílé ìgbìmọ̀, kí ni iṣẹ́ wọn? Torí tá a bá ní ká wò dáadáa, honourable mi yóò ní iṣẹ́ tèmi ní kí n lọ sòfin, òfin wo lẹ ṣe pé èmi ò lè sọ̀nà ládùúgbò, òfin lẹ ní lọ sí lọ, kí ni iṣẹ́ wọn àti pé ìwé òfin ọgbọ́n wo?
Ẹ ìta bá ní ká wo iṣẹ́ wọn dáadáa, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣe òfin, òfin tẹ́lẹ̀ máa ṣe ni pé òfin tó máa mú ìgbáyé gbádùn bá ará ìlú, òfin tó máa jẹ́ kí ohun gbogbo kí ó rọ̀ wá lọ́rùn. Tẹ́ bá mọ̀ pé constitution ó àyè wà fún láti máa tukọ̀, láti máa tún. Tẹ́ bá wo constitution àbáyà sọ pé 1999 as amended, a máa ń tutù. Tá bá rí kùdìẹ̀kudiẹ tó wà ní ìwé òfin Nàìjíríà, wọ́n lè sọ pé òkè o, ẹ jẹ́ ká tún ibi báyìí kí á tún tò, ẹ jẹ́ ká tún báyìí, ẹ jẹ́ kí á tún ṣe. In fact, ẹ mọ̀ pé láìpẹ́ yìí báyìí wọ́n ṣẹ̀ bọ́ lu ìwé òfin Nàìjíríà pé bóyá èmi jẹ́ gómìnà, ẹ̀yin jẹ́ igbákejì gómìnà, a bẹ̀rẹ̀ sáà kìíní, nǹkan ṣẹlẹ̀, mi ò lè parí mọ́, ẹ̀yin lẹ wá parí ẹ̀. Òfin sọ wípé ẹ ò ní àǹfààní ju ẹ̀yọ̀ kan mọ́. Mọ̀ pé tẹ́lẹ̀ ẹ sọ wípé tèmi lẹ parí, pé èmi kọ́ lẹ dìbò yàn, pé ẹ̀yin náà fẹ́ owó tó yẹ ti Jonathan nìyẹn o, mọ́ àti tún yẹn tó báyìí o. So tabarẹ́ ẹnikẹ́ni tí ó ṣe igbákejì gómìnà báyìí, bí a tí gómìnà yẹn bá kú àbí tí nǹkan ṣẹlẹ̀ tí ó wá parí táàmù gómìnà yẹn, ẹ̀ẹ̀kan ló fún wa fún òun fúnra ẹ̀ Ṣùgbọ́n òfin ti kà á pé Ẹ ṣe.
láti tún díje. ó ti ṣe nù.
So òun gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ìbéèrè, so ìwé òfin wa àtúntò ó lè dé bá ìwé òfin, ṣùgbọ́n tẹ́ bá wo ìwé òfin, tẹ́ bá wo àtúntò tán dé bá tó dàbẹ̀ ni pé àwọn tó mú àtúntò dé bá yẹn pé bẹ́ẹ̀ ni pé àfúnyàn ní ọkọ́ pé àkàtà. So ó dàbẹ̀ ni pé wọ́n tutù lọ́nà tí ó máa
pé wọ́n
tí ó máa tẹ́ àwọn lọ́rùn, tí ò ní tẹ́. Mọ̀ pé tẹ́lẹ̀ náà, tẹ́ bá wo ìwé òfin tẹ́lẹ̀ náà, mọ̀ pé ìwé òfin ò fàyè gbà kí a máa lo ẹ̀rọ ṣe ìdìbò. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ náà ìwé òdìbò wa kò sí pé à ń gbé sójú òpó ayélujára, mọ̀ pé wọ́n ti tutù báyìí àti lo BVAS. Tá a bá parí election polling unit, a lè gbé lọ sórí ẹ̀rọ ayélujára. So àtúntò iṣẹ́ wọn nìyẹn, kẹ́wọn kí ó máa tún ìwé òfin àbí òfin orílẹ̀-èdè Nàìjíríà àbí bí àti ìpínlẹ̀ ní o, bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ní o, so kí wọ́n máa tutù. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń wá òfin tó yẹ pé á jẹ́ kí ohun gbogbo rọrùn fún wọn. Bí a ká ṣòfin wípé ókè o, nílé ẹ̀kọ́ o, kí ọmọ bá fẹ́ lọ lẹ́kọ̀ọ́ gíga o, ọmọ gbọ́dọ̀ kọ́ṣẹ́ ọwọ́ ní gbogbo ọdún 4 àbí ọdún 6 tó máa ń lò ó. Dẹ̀ gbọ́dọ̀ rí pé òun pa ọdún course, ó lè jẹ́ G plus ìbí àríyàn G plus course míì pé kò wá àdìmọ́ GP yín o.
Àmọ́ ò gbúdọ̀ fail rẹ̀.
Tó bá fail ẹ̀, ò lọ, ò graduate. So bí a kó wà níbẹ̀, bí a gẹ́gẹ́ bí èmi báyìí, bí a mo fẹ́ lọ ilé ẹ̀kọ́ ni o, bí a aṣọ iná ló wù mí lọ́kàn láti náà. So gbogbo ọdún 4 yẹn, first semester part one ni o, second semester part one ni o. Bí a first semester, wọ́n á kọ́ mi bí mo ṣe máa dúró wo bọ́n ṣe ń gé aṣọ. Bí a second semester part one ni o, mo ṣe bá ṣe ń wọn aṣọ. Bí a first semester part two o, bá ṣe ń di sísọ́ọ̀sì mú. Second semester títí tá a fi dé First semester part four, bá ṣe ń rán So ẹ rí i pé tí n bá parí àti pé mo fẹ́ máa wáṣẹ 30,000
tí ó fi parí. aṣọ gangan.
Ẹ lè dá dúró.
káàkiri àdúgbò, Tèmi ni pé kí n wá ṣọ́ọ̀bù síbi tí èrò pọ̀ sí, ibi tí wọ̀tùwọ̀tù èrò wà, kí n ṣí ṣọ́ọ̀bù, kí n ṣẹ̀bẹ̀rẹ̀ sí gbogbo èèyàn fẹ́ rìn ní ìwòwò.
Bẹ́ẹ̀ ni o.
Bóyá mo ríṣẹ́ o, bóyá mi ì níṣẹ́ o, màá ṣá wọṣọ.
Wọ́n á wọ aṣọ.
Mi ṣáà nítorí pé mi ì tí ì ríṣẹ́ kí n máa rìn wò láàrin ìlú. Ẹnìkan náà la bá mi rán bí ẹlòmíì onítò oní kò ń ṣe aṣọ rírán, ó ní irun dídì ni àkọ́ bí a ṣe máa dirun. In fact, ẹ wo gèlè tí atọ́kùn wé báyìí, owó náà kan fi ń wé lọ́jà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí owó ni. In fact, àwọn kan bá fẹ́ lọ party báyìí, wọ́n á di, in fact, wọ́n nígbà tí mo ìgbà kan tí mọ́ mi lọ party, ó lóun kọ́ kí ni ẹ fẹ́ lọ ṣe lọ́jà, ó lóun fẹ́ lọ wé gèlè.
Wọ́n dìídì lọjà lọ wé gèlè.
Wọ́n dìídì lọ ọjà lọ wé, owó kò ń jọ̀fẹ́ o. Ẹ mọ iye party tá à ń ṣe ní, in fact, ẹ mọ̀ pé lóńdó wa gan party tí wọ́n bẹ̀rẹ̀ látọjọ́ Thursday.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo kinní wọ̀nyí ló máa ran ọ̀wọ́. So irú òfin yẹn làwọn èèyàn fẹ́ kí wọ́n ṣe, so that ẹ pé ẹ mọ̀ gbogbo ilé tán ṣe ní camp náà pè ní ṣe ṣáìdì náà pè ní oṣù mélòó lèèyàn fẹ́ fi In fact, nígbà tí side attraction dẹ̀ wà, ẹlòmíì kan á débẹ̀, ọ̀rọ̀ làwọn ọmọ bọ́ọ̀rẹ́ sọ kù gbà pé ẹ jẹ́ kó a parí service ká lọ jàre.
Kọ́ gbogbo yín.
So gbogbo òfin wọ̀nyí tán bá bá wa ṣe, ẹ̀rí pé ọjọ́ ọ̀la rere á wà fún orílẹ̀-èdè. In fact, òkè òkun tá à ń sá lọ ṣe bí iṣẹ́ ọwọ́ náà, á mẹ́ ní àwọn tó ń lọ òkè òkun tó ń ṣiṣẹ́ ìjọba.
Ẹ wo, àlejò
Iṣẹ́ ìjọba mélòó ló wà lókè òkun? Iṣẹ́ ọwọ́ ni, àwọn private ní iṣẹ́ ọwọ́ ni. So ohun tó wà níbẹ̀ ni tó ó dàbí pé àwọn ìjọba wa ni kàn jọ bá a ṣe ń tẹ̀síwájú, kàn jọ kàn rí wípé bí a ṣe ń dàgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ń dàgbà sí i.
Ṣe rí ilé tẹ̀ tí ẹ̀ sọ gbẹ̀yìn gangan ni àmọ̀ràn tí mo fẹ́ kẹ́ ẹ sọ náà, tẹ̀ sì ti sọ mọ́ wípé bí orílẹ̀-èdè Nàìjíríà bí ṣe ń dàgbà, kí wọ́n rí dájú wípé àwọn iṣẹ́ àbí gbogbo nǹkan amáyédẹrùn náà òun náà ń
Gbogbo àwọn èèyàn inú ẹ̀ gan ń dàgbà.
Ó ń dàgbà,
dàgbà. Ẹ̀yin ará lé, mo lérò pé bí àṣẹ ti ń bá bọ̀ láti àárọ̀ náà ni ẹ̀yin náà lẹ́ ń fi iyè sí gbogbo ẹ̀ tí ẹ sì ń jẹ́ gbádùn ètò. Ṣé ẹ ti rí àwọn ìbéèrè tó sì wà níwájú wa tá a sì fẹ́ bi àlejò wa léèrè, ó sì pọ̀ lẹ̀, àmọ́ wọ́n ti ṣẹ́jú sí mi wípé ó yá ká ṣe ní kánmọ́kánmọ́, ọjọ́ ti lọ torí àkókò bá ẹnìkankan sọ̀rẹ́. Ó kúkú wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀nà fún òjẹ́. A dúpẹ́ pé ẹ àpè yín tí ẹ jẹ́ wa, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Bí mo ṣe sọ nígbà tẹ́ dé, àní súra wa láṣẹ Èdùmàrè. Olódùmarè ò sì mọ̀ wà pẹ̀lú yín. Ẹ̀yin ará lé, kì kúkú dùn kó pọ̀, wọ́n ní ṣókí báyìí ní ọbẹ̀ oge. Àní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Òjìrè, lórí ìkànnì Kaftan Television Yorùbá. Títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yìí, Olúwaṣeyìfúnmi ọmọ Ògùn tó yè lèmi jẹ́. Èmi máa ń sọ ní gbogbo ìgbà wípé àtúrí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sì ní kọ̀ kó Olódùmarè mọ́kọ́ àtúnrí wa. Ẹ jẹ́ kí atọ́kùn kejì náà dágbére fún yín.
Màdé màgẹ́ ìpín ìpéjú làlàfìlà ti dájú pé àmúwá fún ilé ní tí mo dẹ̀ dùn mọ̀ pé dájúdájú inú tìyín náà dùn láti gbọ́ àti láti wò ó. Ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni tí ẹ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Èdùmàrè. Títí ìgbà míì tá a tó máa wá sójú wòran yín, èmi á máa sọ fún yín pé ẹni tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́ ní. Balógun Tajudeen Àlàdé lórúkọ tèmi. Èmi lọ́mọ ọlẹ́dẹ̀mọ̀ pé àrògùn ọmọ ajílàlá ọ̀sọ́ ajífojoojúmọ́ dára bí ẹ̀gbin ló ń kí yín pé títí ìgbà míì tá a tó pàdé, kò ní sú yín, kò ní rẹ̀ yín, orílẹ̀-èdè á tẹ̀síwájú.
Tọ́ lápapọ̀ àti èmi àti ọmọ Balógun pẹ̀lú àlejò wa là ń dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn.